I can boldly tell you pé n tó ti wọlé síbí, ó ti ń loko 90 million.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Gbogbo ẹni tó ṣàmì, ẹ̀mí mímọ́ yóò gbé yín ga.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ṣàmì, ẹ̀mí mímọ́ á gbé yín ga.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ṣàmì, ẹ̀mí mímọ́ á gbé yín ga.
Àmín Jésù.
Ẹ kú iṣẹ́ o. Gbogbo ẹni tó ṣàmì, ẹ̀mí mímọ́ á gbé yín ga.
Àmín Jésù.
Ọ̀tá Àgbàlá Gabriel láwa yìí. Alẹ́ iná fẹ́ cast ẹ̀. Alẹ́ iná fẹ́ cast ẹ̀. Bọ̀dá lọ ọ̀nà bẹ̀yẹn náà, mo fẹ́ pray fáwọn èèyàn ni. Gorí ibẹ̀ yẹn. Kọ́kọ́ gorí ibẹ̀ yẹn náà. Gbé láti sàlẹ̀.
Okay, sir.
Ẹ ra àánú gbà. Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Last stage ni wọ́n wà yìí. Mo fẹ́ pray fún yín ni o. Àmì àmì ni ká ẹ ṣe o. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ máa dìde fún yín.
Àmín Jésù.
Ṣe rí a busy gan. Èní mo ní mo fẹ́ ṣe live alàgbàbánú sọ bẹ́ẹ̀, kò sí orí ọ̀fẹ́ torí iṣẹ́ tó ń lọ yìí. Òní ni ọjọ́ karùn-ún convention wa. Lórí ayé yín, agbára yí ọwọ́ padà.
Àmín Jésù.
Ibi tó ń fi agbára gùn, òkè tó ń fi ìlàkàkà gùn, àánú máa gbé ọ gùn.
Àmín Jésù.
Last stage lélẹ̀ alẹ́ gómìnà. Ṣé o gbé láti bẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ah, o ò gbé bí?
Mo gbé sà.
Alẹ́ iná máa cast ẹ̀. Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń lò, ẹ kú iṣẹ́ o. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò, ẹ kú iṣẹ́ o. Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń lò, ẹ kú iṣẹ́ o. Aláàánú ò ní jìnnà sí.
Àmín Jésù.
A gbọ́dọ̀ má ṣe láìpẹ́ rú òní. Ó yá. Mo wá pray fún yín ni o. Àdúrà làwa gbà fún yín o. Ẹ wo ọ́tà yẹn. Ìwọ ni kò ṣàmì ìrànlọ́wọ́ láti òkè tí sọ ohun gbogbo dìrọ̀rùn, Olúwa gbé dìde.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ láti òkè tí sọ ohun gbogbo dìrọ̀rùn, tó ń sọ ìyà, tó ń sọ ọ́ di ọrọ̀, tó ń sọ ìbànújẹ́ di ẹ̀rín, ìrànlọ́wọ́ yẹn dìde.
Àmín Jésù.
Bí kò ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn tó ń kọ́ wọn ṣe lásán. Bí kò ṣe pé Olúwa pa ìlú mọ́, olùṣọ́ jí lásán. Asán ni fẹ́yìn tẹ́jí ní kùtùkùtù òwúrọ̀ tí ẹ̀ tún pẹ́ síwọ́ síbẹ̀, wọ́n ń jẹ́ńjẹ ìkáàánú, wọ́n ń jẹ́ńjẹ làálàá. Àánú tó fi ní jẹ́ńjẹ làálàá mọ́, ó dìde báyìí.
Àmín Jésù.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní cast sí tọ́mọ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní cast, everybody máa rí i. A lè jọ yan Ọlọ́run fún iṣẹ́ yìí. Ọ̀tà làwà yìí. Ṣe rí ẹ̀gbẹ́ yìí, ẹ̀gbẹ́ tó lọ́n tiẹ̀ yìí tí wọ́n ti ṣe yìí, ẹ̀gbẹ́ táwọn ti ṣe yẹn, òun ibi táwọn ìránṣẹ́ Ọlọ́run máa jókòó sí nìyẹn. Ibẹ̀ ló fẹ̀ lọ yìí. Ẹ wo ohun tí Ọlọ́run ń ṣe lórí òkè yìí. Ó jẹ́ ohun tí Mi lè sọ pé ó yà mí lẹ́nu. Ó jẹ́ n tó ṣòro ó gbàgbọ́, n tó ṣòro ó gbàgbọ́. Ẹ jáwọ́ ẹgbẹ́ yìí náà. Mo fẹ́ pray fáwọn yẹn ni o. Ṣé wọ́n dẹ̀ ti ń ṣí àmì tó wà? Ah, àwọn tó ya bíi ẹnjìníà tó handle project bíi àgbà níwọ̀n ṣùgbọ́n ni wọ́n tó ń gbé àgbà níwọ̀n o. Ah, irú àwọn irin tán máa ń tò fún long bridge rẹ̀. Ó yá, gbogbo orin yẹn bá ń gbé nísàlẹ̀, gbé gbogbo orin yẹn, gbé gbé díẹ̀ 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 díẹ̀, farabalẹ̀ ra máa gbé o. Wá bẹ̀rẹ̀ láti wájú báyìí, kó o gbé lọ́bẹ̀ yẹn, kó o jáwọ́ èèyàn rí. Mo fẹ́ pray fáwọn èèyàn ni. Ògo ló jẹ́ nínú ẹbí, ayé ò ní pa ọ́ lójijì.
Àmín Jésù.
Ó yá, gbé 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 láti lẹ. Ògo ló jẹ́ nínú ẹbí, ayé ò ní pa ọ́ lójijì.
Àmín Jésù.
Ẹ̀yin méje yìí, ẹ̀yin 14 yìí, ẹ̀yin 2005 tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́, ayé yín gba ìyípadà sí rere.
Àmín Jésù.
Àní bí ó ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn tó ń kọ́ kí náà ṣe?
Wọ́n ń ṣe lásán.
Èmi náà ti di ẹnjìníà lẹ́yìn. Ẹ bá ti fẹ́ pè mí ní ẹnjìníà, ẹnjìníà kọ́nẹ̀ òkè kọ́nẹ̀ kọ́nẹ̀ mọ̀ wà ń bẹ̀. Wọ́n sẹ̀ máa sọ mí di kọ́nẹ̀ ni wọ́n sọ mí di. Ah, iṣẹ́ yìí massive. Gbogbo ẹni tó sàmì wà lọ́jọ́ ayọ̀.
Àmín Jésù.
Oh. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọlé ẹ wá.
Àmín Jésù.
Ẹgbẹ́rin yẹn sí ẹ̀yin èèyàn, ẹ béèrè tẹ́ fẹ́, ẹ béèrè ẹ lọ́wọ́ Ọlọ́run. Bí kò ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn tó ń kọ́ wọn ṣe lásán. A fẹ́ bẹ̀rẹ̀ ṣòro ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ kásì. A fẹ́ bẹ̀rẹ̀ ṣòro ni wọ́n bẹ̀rẹ̀ ilé. Bóò ní ìgbà wọn náà máa bẹ̀rẹ̀ báyìí. Díẹ̀ díẹ̀ o. Ẹ máa wọ́n. Sàmì níbi tó wà wá lọ́jọ́ ayọ̀ láyé.
Àmín Jésù.
Bíbélì wípé Ẹ́rọ́dù sì ń wá Jésù láti pa. Ń gborí ìràwọ̀ tó tàn. Ògo tí ayé rí tí wọ́n fi ń bínú ẹ̀. Lójú ayé, lójú ọ̀tá, ògo yẹn máa ṣẹ.
Àmín Jésù.
Àwọn abínú ògo rẹ, wọ́n máa wọ bojì.
Àmín Jésù.
Àwọn abínú ògo rẹ, àwọn ọ̀tá ògo ẹ̀rọ, àwọn òṣìṣẹ́ ẹ̀rí wọn gbé wọn lọ́kàn. Àwọn náà dúró lọ́kàn yẹn, àwọn òṣìṣẹ́ nìyẹn. Àwọn náà pọ̀ yẹn gbàgbà bẹ́ẹ̀ náà. Àwọn náà dúró yẹn. Everybody wọ́n dẹ̀ dúró pé iṣẹ́ yìí kò ní dúró. Òru láwa o. Ní Nàìjíríà ti wà ní 11:58. Àti wà ní 11:58. Agbára tó mú kí òṣùpá dúró lójú ọ̀run tí ò jábọ́, agbára yẹn gba ẹ̀tọ́ rẹ fún ọ.
Àmín Jésù.
Mo ní agbára yẹn gba ẹ̀tọ́ rẹ fún ọ.
Àmín Jésù.
Mo ní agbára yẹn gba ẹ̀tọ́ rẹ fún ọ.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́ ó dìde.
Àmín Jésù.
Àdúà tí o ti ń gbà tipẹ́ tí o ti gbà, ó gbà báyìí.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa máa kan ìrìn àjò rẹ sí rere.
Àmín Jésù.
Wàá dẹ̀ rí àánú gbà.
Àmín Jésù.
Àdúrà mẹ́ta mo fẹ́ ká gbà lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ká tó gbà á, mo fẹ́ kẹ́ bá mi kí ẹnjìníà tó ń ṣiṣẹ́ níbí báyìí. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ẹni tó ní ẹ̀mí Ọlọ́run, ẹni tó nífẹ̀ẹ́ iṣẹ́ Kristi ló lè ṣerú ẹ̀, ló lè dúró pé no, kíní yìí iṣẹ́ Ọlọ́run ni, kò ní bàjẹ́. Sọládì yẹn, máa bọ̀, ẹ máa bọ̀, ẹ bá mi kí wọn, àwọn náà dẹ̀ kí àwọn èèyàn. A máa wá pray fún wọn kí àwọn náà tẹ̀síwájú bí altar yìí ṣe ga tí àwọn èèyàn wò, torí kò síwọ́ tó bá débi tó ní wo, tó ní rí iṣẹ́ àmì àtìyanu Ọlọ́run. Bí altar yìí ṣe ga tí àwọn èèyàn wò, bẹ́ẹ̀ ni kí gbogbo ayé kí wọ́n rí ògo wọn, kí Olúwa kó rán ìrànlọ́wọ́ sí wọn látòkè. Ẹ kí àwọn èèyàn. Ẹnjìníà tó wá ń du project bíi ni, ẹ kí àwọn èèyàn.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ níbikíbi tẹ́ bá wà. Orúkọ mi ni Ẹnjìnìá Ọláníyì Olúṣèyí.
Ẹnjìníà Ọláníyì Olúṣèyí. Ẹ jí kí ewé lẹ́wọ̀ iná, ewé lẹ́wọ̀, ẹ já wò kí náà kọ sí lẹ́yìn. Ó yá, lọ gbé, lọ gbé, lọ gbé, kí náà gbé, ẹ já wò kí ló wà ń bẹ̀. Àgbàlá Gabriel what? Construction team. Ó yẹ káwọn kọ construction leader, ló yẹ káwọn kọ construction engineer. So àwọn ní Ọlọ́run ń lò fún bí ẹ rí ọjọ́ kan tá à ń ṣe program, mo ti pè wọ́n síwájú rí tá a pray fún wọn. He has been doing a wonderful job. Àwọn náà ń do gbogbo project foundation, gbogbo àwọn estate wa, àwọn náà ń do ẹ̀. Ogun dẹ̀ ní fọ́lọ́n. Kò sí àkọsílẹ̀, kò sí àkọsílẹ̀ ibi tàbí burúkú kan nípa wọn rí. Bó tilẹ̀ jẹ́ ẹyọ kan, kò sí nípa wọn rí. Gbogbo yẹn bá mi pray fún wọn pé kí àwọn náà kan máa lọ síwájú. Bí ẹ ti ń gbà yẹn, ó dẹ̀ máa gbà lórí wọn.
Àmín Jésù.
Àánú yóò dẹ̀ gbé wọn dìde.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Kí la lè sọ kí lórí altar yìí lásán? Kí ló ti bọ́ sọnù? Ẹ mọ̀jà ló ti bọ́ sọnù, kò bọ́ sọnù. Kí ló ti wọlẹ̀?
Owó tá a ti ná ó ti pọ̀ díẹ̀.
Lórí altar yìí nìkan?
Lórí altar yìí nìkan, ó ti pọ̀ díẹ̀ because a ti ra 20 mm náà, like 5 tons láti rà.
Wow, owó ti lọ lórí altar yìí.
Lórí altar And per ton is 510,000.
Hey!
A dẹ̀ ti ra 12 tons.
Àti ra 12 tons. ìyẹn Irin nìkan ni.
Six tons. Ìyẹn irin, Irin nìkan nìyẹn.
Irin nìkan ni o. Kò sọ pé pákó o.
At all.
Kí ni assurance nípa bí iṣẹ́ ìṣẹ̀wà lọ́wọ́ yín? Kí ni assurance lórí altar yìí? Assurance wo ló ní? Kí ni wọ́n máa ń pè kíní kan ní warranty?
When we are talking about Durability.
Ṣé warranty ni? Durability.
Yeah, Durability.
Durability.
So kò sí eléyìí, ó kéré gan, kò sí ló ṣe kí 200 years to come.
200 years, yay!
Stand by.
Ajá pé màá lo 200 years láyé.
Lágbára Ọlọ́run.
In fact, has done a wonderful job.
Lágbára.
So gbogbo iṣẹ́, gbogbo bó fẹ́ kọ́lé alájà 100, máa gbé wá. Ẹ mọ̀ wọ́n rí ọjọ́ tá a bá ń kan ilé tá à ń kan tá à ń bá kọ́ lọ́wọ́ nu estate, a máa gbé. Ẹ̀yin wo lẹ rí ilé kan tí mo post, ilé tí mo post tí wọ́n ti roof igi ẹ̀ báyìí? Àwọn náà ni wọ́n bẹ̀rẹ̀, àwọn náà ni wọ́n ṣe. To the glory of God, wọ́n á máa tẹ̀síwájú.
Àmín Jésù.
God bless you, sir. We love you.
Thank you very much, sir.
Yes, sir.
Yes, sir.
Ìwọ ni kò sàmí o. Ọjọ́ tí ògo ẹ bá máa yọ, ayé ò ní wá ọtí.
Àmín Jésù.
Mo ní ayé ò ní wá ọtí.
Àmín Jésù.
Ìwọ nìkan ló sàmí. Mọ̀mọ́ yẹn ó ti ń sùn. Ẹni tẹ́mi ò ti fi sùn, só yẹ kí wọ́n sùn? Àǹtí yẹn wá ń tó gbé lórí àga, ó ṣe jẹun tán. Kò yẹ kó o tí ì sùn báyìí. Wàá ní ọjọ́ ayọ̀ láyé.
Àmín Jésù.
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní cast. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ojú máa wò ó. Then ẹ̀yin tó bá dẹ̀ tó wù yìí náà láti tún máa support, ẹ lè dìde lóru yìí. Kò sí dà tí ràn lọ́wọ́ kì í dè. Òru la yí orúkọ Jacob padà, ó di Israeli. Ó bá áńgẹ́lì wọ̀nyá àjà láti alẹ́, láti òru. Wọ́n jìjà yẹn tó fẹ́ di àfẹ̀mọ́jú. Nígbà áńgẹ́lì rí pé ilẹ̀ ti fẹ́ mọ́, sóòní jẹ́ ń lọ ni. Jacob wípé mi ò ní jí o lọ àfi tó o bá bù, tó o bá súre fún mi. Kí lorúkọ rẹ? Ó ní Jacob. Ó ń láti òní lọ, àpè òní Jacob mọ́, a sọ ọ́ di Israẹli. Obìnrin kan sàmì ń bẹ̀ yẹn, ọkùnrin kan sàmì ń bẹ̀ yẹn. Láti òní lọ, ọ̀run pa orúkọ rẹ padà.
Àmín Jésù.
Ọ̀run yí orúkọ rẹ padà.
Àmín Jésù.
Ọ̀run yí orúkọ rẹ padà.
Àmín Jésù.
Ọ̀run yí orúkọ rẹ padà.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ wà nù gbèsè kan tàbí ìkejì, gbogbo ẹ̀yin tẹ́ wà nù ẹ̀sìn kan tàbí ìkejì, Olúwa yanjú ẹ̀ fún yín.
Àmín Jésù.
Àánú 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 yanjú ẹ̀ fún yín.
Àmín Jésù.
Gbogbo èèyàn pariwo, ìrànlọ́wọ́ ojú ọjọ́ o, dìde fún mi kó tó pẹ́ jù. Ìrànlọ́wọ́ ojú ọjọ́, ìrànlọ́wọ́ àkókò ni wọ́n pè é, ìrànlọ́wọ́ ìgbà nígbà tó yẹ èèyàn gangan.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́ ṣe mọ́tàn yìí. Àdúrà àkọ́kọ́ tá àkọ́kọ́ gbà lórí ọ̀tá èrè wọn tí ì ṣe tán o, wọ́n fẹ́ cast ẹ̀ ní o, but bá a ṣe wà lórí irin yìí, àdúrà àkọ́kọ́ tá a máa kọ́ gbà nìyẹn. Ẹ̀yin tá a bá dẹ̀jọ́ gbà á, ẹ padà wá give testimony ńgbà tó máa parí ọ̀tá ìtàn. Ẹ wà rán mi létí pé ṣé mo rántí ọjọ́ tí a wà lórí irin gbàngbé báyìí. Ẹ rán mi létí pé ṣé mo rántí ọjọ́ tí a wà lórí irin tá à ń gbàdúrà tí mo wọṣọ aṣọ kí mo wọ̀ iná sásọ. Ó wà rán mi létí pé ṣé mo rántí pé ọjọ́ yẹn la gbàdúrà kí ìrànlọ́wọ́ ojú ọjọ́ yìí pọ́ mà ti dìde. Ẹ̀yin tá a bá jọ gbàdúrà yẹn lénìí, ẹ lọ kọ́ sílẹ̀, ẹ mú ẹ̀rí yẹn bọ̀. Ìrànlọ́wọ́ ojú ọjọ́, ìrànlọ́wọ́ ojú ọjọ́, ìrànlọ́wọ́ ìgbàdé ìgbà, ìrànlọ́wọ́ àkókò tí mo wà yìí, ó yá dìde fún mi kó tó pẹ́ jù. Ẹ sọ́dàdúà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́.
Kó tó pẹ́ jù, ó yá dìde.
Kó tó pẹ́ jù, ó yá dìde.
Kó tó pẹ́ jù, ó yá dìde. Ìrànlọ́wọ́ ojú ọjọ́.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́, kó tó pẹ́ jù, ó yá dìde.
Instant help, ìrànlọ́wọ́ ojú ọjọ́.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́, ó yá dìde.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́ dìde.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́ dìde. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ pàṣẹ kẹ́lẹ́ ìwọlẹ̀ níbi tẹ́ ẹ wà yìí. Agbára tó ń fà mí lẹ̀ ní gbogbo ìgbà tí mo fẹ́ dìde láyé, agbára tó ń fà mí sílẹ̀ ní gbogbo ìgbà tí mo fẹ́ dìde, agbára yẹn ó yá wọlẹ̀. Kí mo ní kí agbára yẹn ṣe?
Kó wọlẹ̀.
Ẹ bá ń wò sọ ti ṣe tán bẹ̀ yẹn ká lè lọ gbé nǹkan ṣe yẹn. Àwọn èèyàn fẹ́ rí bọ́n ṣe fẹ́ kà. Glory be to God. Ẹ bá wo ọ̀kan yẹn, cement kan já síbẹ̀, mo ń bọ̀ lọ gbé wá náà. Tẹ́ ẹ bá wo ọ̀kan yẹn, alẹ́ iná ẹ̀ṣẹ̀ já cement yẹn about 300, ṣé 300 àbí 200 àbí mélòó? Ah, omi mà ti ń dà cement. Ok, wọ́n ti fẹ́ lò. So alẹ́ iná ẹ̀ṣẹ̀ wá já yẹn, to the glory of God. Ẹ̀kẹ́ ẹ̀yin agbára tẹ̀ ń fà mí bọ́ọ̀lẹ̀
Ẹ̀yin agbára tẹ̀ ń fà mí bọ́lẹ̀.
ní gbogbo ìgbà tí mo bá fẹ́ dìde, Ẹ wọlẹ̀ lọ.
Gbogbo ìgbà tí mo bá fẹ́ dìde. Ẹ wọlẹ̀ lọ.
Ẹ̀yin agbára tẹ̀ máa ń fà mí sílẹ̀, ẹ̀yin agbára tẹ̀ máa ń já mi bọ́ ní gbogbo ìgbà tí mo bá fẹ́ gòkè láyé, ó yẹ ẹ wọlẹ̀ lọ. Ẹ ké àdúrà bẹ́ẹ̀.
Ní orúkọ Jésù.
Ẹ̀yin agbára tẹ̀ máa ń fà mí lẹ̀ ní gbogbo ìgbà tí mo bá fẹ́ gòkè láyé, ẹ wọlẹ̀ lọ.
Ẹ̀yin agbára tẹ̀ máa ń fà mí lẹ̀
Ẹ̀yin agbára tẹ̀ máa ń fà mí wálẹ̀ ní gbogbo ìgbà tí mo fẹ́ gòkè láyé, ẹ wọlẹ̀ lọ.
Ó yá wọlẹ̀ lọ. Lóru, ó yá wọlẹ̀ lọ. Ní orúkọ Jésù. Ó yá wọlẹ̀ lọ. Ó yá wọlẹ̀ lọ. Ó yá wọlẹ̀ lọ.
Ẹ wọlẹ̀ lọ.
Ó yá wọlẹ̀ lọ.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ gba ilé Olúwa láti òní lọ, yan àwọn olóore tì mí, yan àwọn ènìyàn tì mí, yan àwọn ènìyàn eré tì mí. Nínú Psalm 109, nígbà tí Ọlọ́run rọ̀jò ìdájọ́ fún ọ̀tá, Dáfídì sọ́mbẹ̀, ó ní yan ènìyàn búburú tì í. So àwọn èèyàn búburú wà, àwọn èèyàn rere wà. Ń gbọ́ irú àwọn onáyàn tí wọ́ ẹ̀ ń tán yàn tẹlómi, àwọn ẹlẹ́jọ́ ni, ẹlẹ́jọ́ òṣì, àwọn arojọ́ ẹni ká, àwọn aṣọ ògo di òfo ni wọ́n yàn tí ẹlòmíì. Olúwa, láti òní lọ, yan àwọn ènìyàn gidi tì mí.
Yan àwọn ènìyàn gidi.
Màmá, tọ́lọ́n bá yan àwọn èèyàn gidi tì ọ́, ìrìn àjò máa change. Tọ́lọ́n bá yan àwọn èèyàn gidi tì ọ́, wàá kúrò ní ìpele tó wà. Olúwa, láti òní lọ, yan àwọn èèyàn tí mo nílò, èèyàn gidi, ènìyàn ọlọ́lá, àwọn ènìyàn olóore, yàn wọ́n tì mí. Ó yá àdúrà.
Ní orúkọ Jésù.
Yan àwọn èèyàn gidi tì mí.
Ẹ̀mí mímọ́. Olúwa, láti òní ló yá yan àwọn èèyàn gidi tì mí.
Yan àwọn èèyàn gidi tì mí.
Olúwa, yan àwọn èèyàn gidi tì mí.
Yan àwọn èèyàn gidi tì mí.
Láti òru yìí lọ, Olúwa yan àwọn èèyàn gidi tì mí. Olúwa, yan àwọn èèyàn gidi tì mí. Ní orúkọ Jésù. Olúwa, yan àwọn èèyàn gidi tì mí. Olúwa, yan àwọn èèyàn gidi tì mí. Olúwa, yan.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ wá fẹlẹ́ yìí kan kún, ẹ fẹlẹ́ yìí kan kún. Fún mi ní ẹ̀rí. Kí mo ní kọ́ ló ń ṣe? Fún mi ní ẹ̀rí. Fún mi ní ẹ̀rí. Kí náà pè ní ẹ̀rí? Testimony. Kí náà pè ní ẹ̀rí? Ìdáhùn àdúà. Kí náà pè ní ẹ̀rí? Ìmúṣẹ àdúà. Kí náà pè ní ẹ̀rí? Ìdáhùn sí ìbéèrè nínú àdúà. Result, èsì ìdánwò. Tọmọ school bá ṣe exam, tọ́ bá ṣe exam yẹn lọ, wọ́n á máa dúró fún ẹ̀rí.
Wọ́n máa dúró fún ìwé ẹ̀rí, wọ́n máa dúró fún report card, òun náà ń pè ní ẹ̀rí. Bẹ́ẹ̀ ni, ọmọ school tí yóò gba ẹ̀rí kò ní lè lọ sí ìpele kíláàsì míì. Tó bá ti fẹ́ lọ sí ìpele míì, wọ́n á ní ìwé ẹ̀rí tó gbàdá tá a fi mọ̀ pé o ti kú níbi tó wà tẹ́lẹ̀, kò fẹ́ bọ́ síbòmíì. Olúwa, fún èmi náà ní ẹ̀rí tí mo nílò. Fún mi ní testimony. Èmi náà fẹ́ ní testimony. Obìnrin ẹ̀dẹ̀ wà ń bẹ̀ yẹn, ó ti pẹ́ tí wọn náà ti ń pray, àfi kí ẹ̀rí rẹ̀ ó wá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, torí ayé ti ń fi ìṣòro tó ń dojúkọ, wọ́n ti fi ń bú ọ, wọ́n ti fi tó ń là kọjá, wọ́n ti fi ń sọ̀rọ̀ sí ọ. Fún èmi náà ní ẹ̀rí tí ó sọ èyí ẹ̀mí da ẹyẹ. Ó yá, ó yá, ó yá, àdúrà.
Yorùbá Jésù. Mo Olúwa, fún mi ní ẹ̀rí. Ẹ̀rí tí ó Olúwa, fún mi ní ẹ̀rí.
Fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí.
Olúwa, fún mi ní ẹ̀rí.
Give me testimony.
Olúwa, fún mi ní ẹ̀rí.
Fún mi ní ẹ̀rí.
Olúwa, fún mi ní ẹ̀rí.
Lórí òkè nínú program yìí.
Olúwa, fún mi ní ẹ̀rí.
Olúwa, fún mi ní ẹ̀rí.
Olúwa, fún mi ní ẹ̀rí.
Fún mi ní ẹ̀rí abàmì, fún mi ní ẹ̀rí agbára.
Olúwa,
Fún mi lẹ́rìí, èmi náà nílò ẹ̀rí. Fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí.
Olúwa, fún mi ní ẹ̀rí. Olúwa,
Fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí.
Olúwa, fún mi ní ẹ̀rí. Lórúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí. Olúwa,
Fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí.
Olúwa, fún mi ní ẹ̀rí. Ní orúkọ Ho!
Jésù Olúwa wa. Olúwa fún ọ ní ẹ̀rí.
Àmín.
Àánú dìde fún ọ.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́ jáde.
Àmín Jésù.
Agbára tó ń fà ọ́ lẹ̀, agbára yẹn wọlẹ̀ lọ.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ rẹ tàn.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sí wà. Ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, kò lè borí ẹ̀. Nígbà tí ìmọ́lẹ̀ rẹ bá dé, ayé ò ní pa lójijì.
Àmín Jésù.
Your light will shine.
Amen.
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 Ìmọ́lẹ̀ rẹ máa tàn.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ rẹ máa tàn.
Àmín Jésù.
Ògo rẹ á fọhùn.
Àmín Jésù.
Wàá rí ìmúṣẹ ògo.
Àmín Jésù.
Ìran ògo rẹ máa di mímúṣẹ.
Àmín Jésù.
Wàá dẹ̀ bá àánú pàdé.
Àmín Jésù.
Wàá yin Ọlọ́run.
Àmín Jésù.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Ayé ò ní rí ọmú o.
Àmín.
Ayé ò ní rí ọmú o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Ọ̀gá àwọn ẹnjìníà ń kí yín o. Ọ̀gá àwọn ẹnjìníà rèé. Àwa lọ̀gá yín. 30 years mi rè tí mo ti ń ṣe ẹnjìníà. Níbo lẹ́yìn wà ń gbà táwọn ṣe ẹnjìníà? Àwa ṣe ẹnjìníà Sambisa. Àwọn kan mo kó bẹ̀rẹ̀ kan máa ṣe yòókù lọ nígbà mo ti busy. A lọ Libya, a ṣe ẹnjìníà. A lọ Kotonu dánwò. 25 years mo lò ń Kotonu nígbà mo ń ṣe ẹnjìníà ń bẹ̀. So ẹnjìníà làwọn náà báyìí. Bí àwọn tó ń já sìmẹ́ntì yìí. Very good.
Lánàá, agbábọ́ọ̀lù Manchester United.
Ó yá, ń lọ, ń lọ, gravel yẹn. Granite.
Ẹgbẹ́ márùn-ún wà nù.
Ẹ̀yin tí Ọlọ́run ràn lọ́wọ́ láti ran iṣẹ́ yìí lọ́wọ́, Ẹ rí àánú gbà o.
Àmín Jésù.
Church wa ló lélẹ́yìí. Church wa ló lélẹ́yìí. Ẹnìkan ni Ọlọ́run ló gbé látẹ̀yìn. Sún sẹ́yìn, like sún sẹ́yìn. Mo pé lẹ́nu. Àgbàlá Gabriel, ó ti rí. Ẹnìkan ni Ọlọ́run lò. Very good. Latent yẹn. Yé èmi kẹ́sì ní sìmẹ́ǹtì. Mo fẹ́ mẹ́sàn kan bẹ̀rẹ̀ àtò. Ẹ̀yin náà ń ṣiṣẹ́ ni, wọ́n ṣe labour ni. Lóde àǹtí labour ṣe wá jẹ́ ẹjá wa náà gbé sìmẹ́ǹtì díẹ̀ o.
Daddy.
Kí ló dé? Ẹ̀ẹ̀kan ní jẹ́ ń gbé ń bẹ̀ òní. Káwọn náà gbé díẹ̀. Wọ́n ti gbé ọ̀tá yẹn láti bí.
God bless you, lovers. We love you. Ẹ máa rí àánú gbà.
Àmín Jésù.
Bí iṣẹ́ ìṣe ń lọ, we want to bless God for his favour, for his favour. Only God can do this. Kì í léyìí kì í ṣe project èèyàn o, Ọlọ́run ló ń ṣe o. Tọ́ pé èèyàn ní ipá èèyàn ti máa pín. Mélòó ní ipá èèyàn? We give all glory, all adorations to God for what God is doing, for what God has done. Bó ṣe bẹ̀rẹ̀ náà ò yé mi. Àwọn èèyàn ṣáà ń pè mí pé, "Daddy, ẹ máa lọ. Tẹ bá ti ń wẹ̀yìn, ẹ máa rọ́ lọ." Wọn ní màmá rí àwọn tó ń pè wọ́n ní, "Daddy, keep up the good work. Tẹ bá ń wẹ̀yìn ẹ, Ọlọ́run lẹ́mọ̀ rí." And glory be to God, Ọlọ́run là ń rí. Glory be to God, Ọlọ́run là ń rí. Ọlọ́run là ń rí. Ọlọ́run là ń rí. Ọlọ́run là, we have been seeing God. Ah, Ọlọ́run là ń rí. Tí ìbá wa sọ Ọlọ́run ni, mélòó lára èèyàn? Kí ló fẹ́ ṣẹlẹ̀ ń bí? I can boldly tell you pé n tó ti wọlé síbí, ó ti ń loko 90 million. Ohun tó ti wọlé síbí báyìí, I need to say it. Ọjọ́ Sunday tí mo jáde pé ó yá o, ọjọ́ Sunday tí mo jáde pé ó yá o, ẹ já dìde, ọ̀sẹ̀ convention láwa o, àdẹ̀túnfẹ́ ṣàwọn kan ní ṣọ́ọ̀ṣì o. Within that Sunday, Monday, Tuesday, Wednesday, àwọn yẹn ti donate about ₦6 million. Nígbà tí ilẹ̀ Monday mọ́, a ṣe ń ka bí ₦3 million. Èmi ṣe bóyá ó ti pín bẹ́ẹ̀ ni. Nígbà tí ilé oṣù tí ilé ó tún mọ́, àwọn èèyàn ń jẹun. Kí la jẹ Monday náà? Kí náà jẹ Monday? Tẹ bá ẹ ń bá gbàánu yín máa fún ní nǹkan. Kí ni a jẹ ní convention Monday? Kí la jẹ Monday? Ah, a jẹ
Mẹ́mẹ́. Mẹ́mẹ́.
Kí la jẹ lọ́jọ́ kejì?
Àmàlà.
Tuesday?
Rice.
Rice la jẹ ní Tuesday. Kí la jẹ ní Wednesday?
Àmàlà.
Òní.
Kí la jẹ lónìí Thursday?
Egbò àtẹ̀wà àtàtà.
Now, èèyàn mélòó ló ń jẹun lójúmọ́?
Gospel. Roughly one.
Èèyàn mẹ́ àwa tá a jẹun lójúmọ́, tá a bá wọ 2,000, àwọn èèyàn jẹun gan. Àwọn èèyàn, inú àwọn èèyàn dùn. Ọlọ́run dẹ̀ wá ń lo ọ̀pọ̀lọpọ̀ yín láti gbèrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ẹ ẹ ṣé mi pé ẹlòmíì ò mọ rírì n tó ń ṣe. Ìwọ ń fi owó tiẹ̀ sponsor àwọn kankan fi jẹun pé, "Daddy, nínú program yẹn o, ebi ò gbọ́dọ̀ pa àwọn kan o." Wọ́n dẹ̀ ń jẹun, wọ́n dẹ̀ ń mu. Ẹ ní máì ní o.
Àmín Jésù.
Ẹ máa rí àánú gbà. Wàá wò ó, wo bí iṣẹ́ altar yìí ò gbọ́dọ̀ lọ láì mọ́ tí ì dá sí i. Àwọn partners wa ti try. Àwọn ẹ̀yin tẹ́ fẹ́ join partners group wa, ẹ lọ máa message mi WhatsApp. Ẹ̀yin tẹ́ fẹ́ join partners group wa, ẹ máa message mi WhatsApp. Àwọn partners group wa ti try gan, wọ́n ti try gan, ṣùgbọ́n ẹ̀yin tó wà ń bí ó kọjá ń tẹ́, ó kọjá ń tí téèyàn lè dàyà kọ. Agbé Ọlọ́run ga fún tọ́lọ́run ṣe. Wọ́n ti try gan. Iṣẹ́ altar yìí ò gbọ́dọ̀ lọ láì jẹ́ pé ó dá sí i. This is the greatest of all. This is the greatest of all. Bó jẹ́ owó sìmẹ́ǹtì kan ní dá sí i, bó jẹ́ owó sìmẹ́ǹtì méjì. Alẹ́ yìí, sìmẹ́ǹtì tán lọ kó, tírélà tán lọ kó, ṣán ti sanwó ẹ̀? Sìmẹ́ǹtì tán lọ kó lálẹ́ ìwọ̀n ìsanwó ẹ̀, torí pé ní ẹ mọ̀ mí, mo ní kán lọ gbé wá lọ́dọ̀ ẹ̀, about 300 bag. Ilẹ̀ tó máa fún lówó tabadẹ̀ sí 5,000 times 300, 5,000, ẹ bá ń ṣí 5,000 times 300 bags, 5,000 times 300 bags, èló? 1.5. Èèyàn mẹ́ta lè fún mi 500,000. Ẹnìkan gan lè gbé pé, "Daddy, ṣe sìmẹ́ǹtì yẹn ni?" Ọlọ́run ti ṣe. Àwọn kan wà tẹ́ pé Ọlọ́run á dẹ̀ jẹ́ kéèyàn ó ṣe é ní rọrùn. Gbogbo ń tẹ́ ti ń ṣe nínú agbára tẹ́lẹ̀, wàá máa ṣe é nínú rọrùn.
Àmín Jésù.
So you want to join our partners group, lọ message mi WhatsApp. Then iṣẹ́ ìmọ̀jì ó lọ láì dá sí. Iṣẹ́ ṣe pọ̀ ńbẹ̀. Àwọn òṣìṣẹ́ máa gbowó. Àwọn òṣìṣẹ́ yẹn bọ́ yẹ dúró lọ. Ẹ bá ń fídíò, ẹ bá ń tún fídíò. Àwọn òṣìṣẹ́ náà dúró lọ yẹn.
Àwọn òṣìṣẹ́ náà dúró lọ. Ṣé mo dínà wọlé?
Ní òkúta yìí, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, torí kò tún kà wáyé nínú òkúta yìí.
So àwọn èèyàn ń ṣiṣẹ́ day night day, wọ́n lọlé, wọ́n lọ sílé, wọ́n diesel lára diesel, wọ́n ra diesel kalẹ̀. Ṣe pé ẹ̀gbọ́n wa Olúfimọ́ Saheed Òṣùpá ẹ̀pá àwọn náà gbé Mikano fún wa. Mikano yẹn là ń lò báyìí. Mikano yẹn nìkan ó ń gbé gbogbo náà, ó ń gbé instrument. Ah, Saheed Òṣùpá, wọ́n máa rà àánú gbà.
Àmín Jésù.
Ẹ̀yin náà wò ó, Mikano yẹn ó dẹ̀ ń gbé gbogbo náà, òun ló gbé gbogbo náà. Iná yẹn dé títì lọ́hùn o. A ti fi ẹ̀yìn ṣọ́ọ̀ṣì lé iwájú la wà yìí. Gbogbo wa ti move wá síwájú so that a lè máa lo ọ̀tà mọ́ gbogbo ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yóò dáa fún yín.
Àmín Jésù.
Iṣẹ́ ọ̀tà ìmọ̀jù, mo fi Ọlọ́run bí ọ. Bí ò bá sí nǹkan kan nínú àìsí nǹkan yẹn dá sí i. Mo mọ̀ pé Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á ràn èmi náà lọ́wọ́.
Àmín Jésù.
Kájọ ọ̀tà mọ́ni, ọ̀tà mọ́ni. Ṣọ́ online náà ti ń pè mí.
Ọlọ́run mi ò, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
So ìwọ náà dá sí i.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ fún àánú rẹ lórí ayé mi.
Wàá rí àánú gbà.
Àmín Jésù.
Wàá rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ojú òde ní tiwa.
O ṣé, o ṣé, o ṣé.
Ó yá, ẹ̀yin tí ẹ fẹ́ dá sí i yẹn, ohun tọ́lọ́run bá ti ràn ọ́ lọ́wọ́ lálẹ́ ìṣe, ohun tọ́lọ́run bá ti ràn ọ́ lọ́wọ́ lọ́la ṣe. Jẹ́ ń dé fìlà ẹnjìníà mi padà. My name is engineer kí ni náà? Engineer kò mọ́ṣẹ́. Engineer tèmi ò mọ́ṣẹ́ o. Àwọn tá a fi rán ọ̀tọ̀ ni wọ́n. So bó lẹ ṣe rí fìlà orí mi sí, so lọ díẹ̀. Does it lọ? So lọ. So wàá rí àánú gbà.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ láti òkè máa dìde.
Àmín Jésù.
Ọlọ́run tí ẹ̀ ń ṣe é fún yóò san o.
Àmín Jésù.
A ó rí ọwọ́ Ọlọ́run. A ó rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
A ó rí ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmín Jésù.
Orí yín ò ní gbàbọ̀dẹ̀.
Àmín Jésù.
Ìmọ̀ ọ̀tá ò ní jọ lórí yín.
Àmín Jésù.
Ìmọ̀ kí mọ̀ kò máa gbọ́
Gbọ́dọ̀ jọ.
Ètè
Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dúró ọ̀rọ̀ ló forí ara rẹ̀ gbé. Torí Olúwa rẹ̀ bá dúró.
Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ẹ̀.
Àmín Jésù.
Wàá rí àánú gbà. Jésù Olúwa wa. I want to tell you I love you. Thank you for your support. Iṣẹ́ ọ̀tá yìí dá sí i nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ Jésù, nípa àánú rẹ̀, sa gbogbo ipá rẹ̀, jẹ́ kí àwọn ọmọ rẹ lọ́wọ́ sí i. Let your children be a partaker of it. Tí wọ ìyá bá ti ṣe, tí wọ bàbá bá ti ṣe, let your children, by the direction of the Holy Spirit, let your children be a partaker in this altar. Jẹ́ kí ọmọ rẹ jẹ́ onípa àtìpín nínú iṣẹ́ altar. God bless you. Wọ́n ti ń pe àwọn donation kan fún mi bẹ̀ yẹn. So àtìlẹ́yìn prayer yìí àti nínú ẹni tó bá lè ṣe, let your children. Hello, hello. Let your children be a partaker of it, and it shall be well with you. In so account number tí ẹ fi máa support ẹ, the same account tá à ń lò náà ni. Mo ti rí fìrìfìrì àwọn scammer nkankan. Mo ti ń sọ, adẹ̀tún máa tún sọ pé Àgbàlá Gabriel ò lè chat ẹ ní Messenger kó ní kó lọ sanwó kan síbi ẹ̀kan. Ìta lè ṣe là ń ṣe yìí. Tó bá ti kọjá èyí tí mò ń ṣe yìí, any chat, èmi kọ́ o, èmi kọ́ o. Ẹ̀yin ní kẹwàá careful, kì í ṣe mi. A lè wárú àwọn guys yẹn tì torí ìdájọ́ ń bọ̀ lórí wọn. Ọmọ iná ò lè má ṣe bí ọmọ iná. Ṣe mọ̀ kí àyà tó lè kó yàn kó o tó sọ pé Kó tó sọ pé ó máa fi orúkọ Ọlọ́run, orúkọ ìránṣẹ́ Ọlọ́run ṣe gbájú ẹ̀. Ah! Ah! Ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí wọn. Fi wọ́n lẹ̀. Ọlọ́run mọ ohun tí ó ṣe. Èmi dẹ̀ máa padà yí padà tó ń gbó dìránṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Gbogbo téèyàn bá ṣe ló máa ká. Àwọn tó ń ṣerú ẹ̀, mò ń rọ̀ wọ́n kán lọ jáwọ́. Mo ráwọn péèjì kan, wọ́n ti ní 40,000 followers lórúkọ èmi náà tí mi mọ̀ nǹkan kan pa ẹ̀. Péèjì kan là ń lò, which is Àgbàlá Gabriel Global page. Ó ti ní 581,000 followers, 581,000 followers. So don't follow any page yàtọ̀ sí page. Wàá rí àánú gbà. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ tún ṣe lórí ọmọ yín, tẹ́ ẹ ṣiṣẹ́ lórí ọ̀tà yìí, tẹ́ ẹ ṣe nítorí ọmọ yín, nítorí ọkọ, nítorí iṣẹ́ yín, ayé ọmọ yín gba ìgbédìde.
Àmín Jésù.
Ògo tuntun kó fọ̀n lórí yín. Bí a ti bẹ̀rẹ̀ sí ní lo ọ̀tà yìí, àwọn ọmọ yín bẹ̀rẹ̀ sí ní lo ògo wọn.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
God bless you.
Àmín lórúkọ Jésù.
Hello.
Jésù.
Hello, ma. Yes, ma. Ẹ káàsán ma. Àbí ẹ káalẹ́ jàre. Yes, ma. Ma. Yes, ma. Àárọ̀ lẹ́yìn wa, alẹ́ làwọn wa.
Orúkọ Jésù tó. Á fi ẹ̀mí mímọ́ o.
Yes, ma. Ẹ ra ma.
Yàn ọ́ lórí ìjọ Àgbàlá Gabriel.
Mo ń gbọ́ yín ma.
Iṣẹ́ rẹ pọ̀. Tó mú iṣẹ́ rẹ dé àti ibi gíga tí òun iṣẹ́ rẹ lọ.
Yes, ma.
Ọ̀dọ́ ọpẹ́.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni sir. God bless sir.
Ẹ̀mí mímọ́ o.
Okay.
Ọlọ́run àgbẹ̀gà. Ọlọ́run aṣọ́lọ́ba. Lórí ìjọ Àgbàlá Gabriel.
Yes, sir. Ẹ ṣé, daddy. Yes, sir.
Ó ṣé o.
Yes, sir.
Ó ṣé o. Ó ṣé ibi tó ti bẹ̀rẹ̀. Ó ṣé ibi tó bá dé.
Yes, sir.
Àdúpẹ́ o Jésù. Ibi tó wà lọ.
Wow. 500,000.
Ó ṣé ibi tó ti
500,000.
The Lord bless you.
Wow. Ẹ máa rí ìrànlọ́wọ́ àti àánú Ọlọ́run gbà.
Àmín Jésù.
Sẹ́ni pé mo sọ èló ni èló ẹ ṣíwò sìmẹ́ǹtì lẹ́ẹ̀kan?
1.5.
Wọ́n ṣíwò sìmẹ́ǹtì tààrà láìsí 1.5. Mo dẹ̀ ní wọ́n tí ì san ẹni dẹ́ lóun ó fún 500,000. Ṣọwọ́ ṣọwọ́ tán. Ẹ máa rí àánú gbà. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan daddy. Ẹ ra àánú gbà. Thank you.
Ẹni jábọ̀.
Thank you, sir. Ẹ máa rí àánú gbà. Wọ́n ní láàárọ̀ ọ̀la àwọn máa ṣe 500,000. Ẹ ṣé gan sir. Ẹ máa rí ìrànlọ́wọ́. Ọlọ́run tí ẹ ṣe fún yóò san o. Nígbà tẹ́ ẹ lérò, ẹ ó gbà á. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé gan ni sir. Thank you, daddy. Ẹ ṣé sir. Yes, sir. Thank you, sir. Yes, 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 tẹ́ bá ti ṣe, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, sir. Ẹ pè mí ní WhatsApp tẹ́ bá ti ṣe lórí nọ́mbà yìí. Yes, sir. Okay, sir. Okay, sir. Okay, sir. Wọ́n làwọn máa pè direct. Wọ́n kí fóònù wà lọ́wọ́ ẹ̀. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ ṣé, daddy. Yes, sir. Bẹ́ẹ̀ ni, mo ti rántí, mo ti rántí, mo ti rántí. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Hello, ma. Yes, sir. Hello, mommy. Yes, ma. Yes, ma. Yes, sir. Ẹ ṣé, daddy. Ẹ ṣé, daddy. Yes, sir. Hello, mami. Ẹ ra ma, ẹ kalẹ́ ma. Yes, mommy, ẹ kalẹ́ ma. Yes, ma. Mo ń gbọ́, mummy, mo ń gbọ́, mummy, mo ń gbọ́ ma. Mo ń gbọ́, mummy, ẹ̀yin ni mo ń bá sọ̀rọ̀, mo ń gbọ́. Ẹ kalẹ́, mummy. Ẹ ra sà, ẹ ra okay, ẹ ra sà. Yes, sir. Yes, sir. Jésù ń ṣiṣẹ́, sà. Àmín, daddy.
Oh, àti London, sir. Ẹ ra sir. Yes sir. Yes sir. Yes sir, daddy. Ẹ ra sir. Yes sir. Yes sir. Yes sir. God bless sir. Ẹ máa rí àánú gbà. Thank you, sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Thank you, sir. Yes sir. Yes sir. Hello, sir. Ẹ ṣé sá o, mo rí message Mr. Kẹ́hìndé. Ẹ máa rí àánú gbà o.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ ẹ, thank you, sir.
Àmín Jésù.
Ẹ ṣé sir. Yes sir. Yes sir. Yes sir. Mo rí bẹ́ẹ̀ sir. Yes sir. Ẹ ṣé sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir.
Lórí ilé rẹ̀, lórí ẹ̀ka, lórí aya. O ṣé o, o ṣé o.
Yes sir. Yes sir. Yes sir.
Torí kò fi wọ́n sílẹ̀. Ọlọ́run o ṣé. Torí kò tì wọ́n lẹ́yìn. Ọlọ́run o ṣé. Torí kò wà nípa tiwọn. Ọlọ́run o ṣé. Ọlọ́run o ṣé. O ṣé. O ṣé.
God bless you.
O ṣé.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ máa support lórí ọ̀tà, tẹ́ ẹ bá ti support, ẹ kàn máa sọ pé Ọlọ́run, mo ti dá sí iṣẹ́ pẹpẹ, jẹ́ kí àti ga mi kó dìrọ̀rùn àti my upliftment, make it an easy one. Jẹ́ kí àti ga mi kó dìrọ̀rùn. Yóò dá fún yín máa ẹ ra àánú gbà o. God bless you, ma. Ẹ ṣé màá mi. Yes ma, God bless you ma. Ẹ rí àánú gbà ma. God bless you, mommy. We love you, ma. Ẹ ṣé ma. Yes, mommy. Thank you, mommy. Ẹ máa rí àánú gbà. Yes ma. Ọmọ gbẹ́rù ẹ̀yin tí ẹ fẹ́ support, àwọn kan béèrè account number. Account number yẹn ni 0199131544, 0199131544. GT Bank, GT Bank, Gabriel Ademola Musan. GT Bank, Gabriel Ademola Musan, 0199131544. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wá, 07054900751, 07054900751. Ẹ ṣe 2 minutes kẹ́kọ̀ọ́ tẹ̀. Hello ma.